Teach you
Olúwa ní kí n kọ́ yín
on a message I titled
ní orí àkórí ẹ̀kọ́ tí mo pe àkórí ẹ̀ ní pé
Total Deliverance
ìtúsílẹ̀ pátápátá
from Debt.
kúrò nínú gbèsè.
Total deliverance
Ìtúsílẹ̀ pátápátá kúrò nínú gbèsè.
from debt. Let me tell you this morning,
Jẹ́ kí n sọ fún ọ láàárọ̀ yìí.
many people, they are into debt since they have been given birth to.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti wà nínú gbèsè látọjọ́ tó ti bí wọn wá.
That's why they are unable to make it in life.
Ìdí èyí tí wọn tó fi nira fún wọn láti ṣeré láyé nìyí.
Somebody will ask me, how come?
Ọ̀pọ̀lọpọ̀ yóò bèèrè lọ́wọ́ mi pé báwo ló ṣe jẹ́.
Many people, the hospital that their parents gave birth to them,
Ibi tí wọ́n ti bí ọ̀pọ̀lọpọ̀ lórí ibùsùn,
they failed to complete their payment in that hospital.
wọ́n gbàgbé láti san owó àsanparí nílé ìwòsàn yìí.
There is a debt for the child.
Gbèsè ó wà fún ọmọ náà.
And that debt will continue to follow that child.
Gbèsè náà yóò sì bẹ̀rẹ̀ sí máa tẹ̀lé ọmọ yẹn.
That is why when it comes to the time for the manifestation of that child,
Ṣùgbọ́n nígbà tó bá wá tó àkókò fún ọmọ náà láti ṣe rere, ẹ̀mí yẹn yóò wá dìde.
that spirit will rise and say, this one is a debtor.
A sọ pé eléyìí ajigbèsè ni.
No success for this one.
Pé kò sí àṣeyọrí fún eléyìí.
That's why you will see that many children, they are very brilliant.
Ìdí lè fi máa rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n
But when they write exam,
Ṣùgbọ́n nígbà tí wọ́n bá kọ ẹ̀sẹ̀ ìwé, wọ́n á sì kùnà.
they will fail. Even they will teach some their colleagues in the examination.
Wọ́n á kọ́ tó kọ́ àwọn ọ̀rẹ́ ìyàrá ìdánwò.
But people that they taught in the examination hall,
Ṣùgbọ́n àwọn tí wọ́n kọ́ nínú ìyàrá ìdánwò yìí, wọ́n á ṣe àṣeyọrí.
they will pass the exam. And they will fail the exam.
Àwọn tí wọ́n sì kọ́ yẹn, wọ́n á sì kùnà.
Why?
Kí ló dé?
Spirit of death.
Ẹ̀mí ìgbèsè.
That spirit of death is the one controlling the affair of their life.
Ẹ̀mí ìgbèsè yẹn òun ló ń darí ayé wọn.
So many people have been around death since they have been given birth.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti wà nínú gbèsè látọjọ́ tó ti bí wọn wá.
And they were probably, they begin to fail. Maybe it is one old woman or one man that is doing them.
Wọ́n bẹ̀rẹ̀ sí máa gbàdúrà bóyá ìyá kan àbí òṣì kan ló ń ṣe àwọn ọ̀rọ̀.
But God told me, I said, go and deliver people.
Olúwa sọ fún mi láàárọ̀ yìí. Pé lọ tú àwọn ènìyàn sílẹ̀.
Because when God was giving me this message,
Torí nígbà tọ́lọ́run fún ọ̀rọ̀ yìí fún mi.
I am one of the victims
Èmi kan jẹ́ lára àwọn ènìyàn wọ̀nyí tó wà lára àwọn ajigbèsè.
that is into this debt. I need to pray.
Èmi kan nílò láti gbàdúrà.
The blood of Jesus.
Pé ẹ̀jẹ̀ Jésù ó gbèsè mi.
Pay my debt. Because many people,
Torí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn,
they went to school.
wọ́n lọ sílé ìwé.
And the school they went,
Ilé ìwé tí wọ́n sì lọ yìí,
their parents did not pay their school fees.
Àwọn òbí wọn wọ́n san. Àwọn òbí wọn wọ́n san owó ẹ̀kọ́ wọn.
And they transferred them from that school to another place.
Wọ́n sì gbé wọn kúrò nílé ìwé yẹn, wọ́n gbé wọn lọ ilé ìwé mìíràn.
They don't pay the fee.
Wọ́n san owó ilé ẹ̀kọ́ yẹn.
Spirit of debt.
Ẹ̀mí gbèsè.
Amen, somebody.
Àmín.
Spirit of debt.
Ẹ̀mí gbèsè.
When it comes to time for the manifestation of the children,
Nígbà tó bá tó àkókò fún àwọn ọmọ,
the debt that is around their neck from their school will follow them and say, this one is a debtor, no success.
ẹ̀mí ajigbèsè tó ń fi ọrùn wọn ṣe ibùgbé yẹn, á wá sọ pé kò sí àyè pé eléyìí ajigbèsè ni.
Raise up your right hand on fire.
Na ọwọ́ ọ̀tún rẹ̀ sí ni iná.
I declare by the blood of Jesus, that spirit of death around your destiny, around your life, manifesting in your children, let the blood of Jesus pay them.
Mo pa á láṣẹ nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí gbèsè nínú ayé àyànmọ́ rẹ, ó fún ayé rẹ gbé, tó ṣiṣẹ́ nínú ìrẹ́. Jẹ́ Jésù sanwó.
In the name of Jesus. Somebody shout fire.
Ẹni kọ́ nìkan sọ pé iná.
Deliverance from debt.
Ìtúsílẹ̀ kúrò nínú gbèsè.
This is a serious matter.
Ohun tó ní agbára rèé.
I'm going to be teaching you
Ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ sí máa sọ àwọn kan fún yín láàárọ̀ yìí.
Something this morning. Because there is a particular level by which God even wants you to borrow.
Nítorí pé àwọn ìpègídé kan wà tí Ọlọ́run fẹ́ jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa yá.
Many people will say, "What is this man teaching this morning?"
Ọ̀pọ̀lọpọ̀ yóò sọ pé kí ni arákùnrin kọ́ wa láàárọ̀ yìí.
There's a particular level.
Àwọn ìpele kan wà. Ọlọ́run fẹ́ jẹ́ kó yá. Ṣùgbọ́n kò fẹ́ jẹ́ kó jẹ́ ẹrú. Ṣùgbọ́n mo fẹ́ ẹnìkan tó lè ka Bíbélì fún wa dáradára láàárọ̀ yìí.
Exodus chapter 11.
Ìwé Exodus orí 11.
You will read verse 2 and 3.
Ẹsẹ̀ 2 sí 3.
Who is reading for us this morning?
Ta ló kà á fún wa láàárọ̀ yìí?
Exodus chapter 11,
Ìwé Exodus orí 11 ẹsẹ̀ 2 dé 13.
Verse 2 to 3.
Ẹsẹ̀ 2 dé 3.
Who is reading English? Is English here? Yes.
Speak now in the hearing of the people.
Look at it very well. God is giving Moses a message.
Ọlọ́run fún Mósè ní ìwé ọ̀rọ̀ kan.
He said, "Tell these people."
Ó ní sọ fún àwọn ènìyàn wọ̀nyí.
Hey, hello.
Aye.
Hello, somebody. Are you here?
Yes.
Shout fire.
Fire.
Now, this is first level.
Ìpele kan rèé.
And this is the level that God wants you to borrow.
Ìpele tí Ọlọ́run fẹ́ kó yá rèé.
Yes.
Speak now in the hearing of the people that they ask, every man of his neighbors and every woman of her neighbor, jewelries of silver and of gold. And the Lord gave the people favor in the sight of Egyptians. Moreover, the man Moses was very great in the land of Egypt.
Amen. I want another translation. Somebody read another translation. Yes.
In the ears of the people.
In the ears of the people.
And let every man borrow of his neighbor.
Look at it. And let it is God that is speaking here. Amen, somebody.
Ọlọ́run ló sọ̀rọ̀ níbi bíi.
I want you to be attentive very well.
Mo fẹ́ kó o fetí sílẹ̀ dáradára.
God is speaking here.
Ọlọ́run sọ̀rọ̀ níbi bíi.
God told Moses,
Ọlọ́run sọ fún Mósè.
He gave him a commandment.
Ó fún ní àṣẹ.
He said, "Speak to everybody."
Ó ní bá gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀.
Yes, what is the verse say?
Speak now in the ears of the people And let every man borrow of his neighbor
Speak now in the ears of the people. Let every man go and borrow. Yes.
And every woman of her labor jewels of silver and jewels of gold.
Yes. Jewelries of silver, Jewels of gold.
And the Lord gave the people favor in the sight of all Egyptians.
Yes.
Moreover, the man Moses was very great in the land of Egypt.
Amen, somebody.
Amen.
This kind of borrow
Ní wú yíyá báyìí tí Ọlọ́run sọ nípa rẹ̀,
that God has said is a borrow to for favor.
òun ni láti yá fún ojú rere.
Because this is the level that God wanted to borrow for a project.
Irú ọ̀nà tí Ọlọ́run fẹ́ kó yá fún àwọn nǹkan tó fẹ́ ṣe rèé.
You know, if you want to embark on a project,
Tó o bá fẹ́ ṣe ohun kan,
maybe you want to embark on a building project or a church project, or you want to build a company.
bóyá o fẹ́ kọ́ ilé, àbó fẹ́ kọ́ chọ́ọ̀chì, àbó fẹ́ kọ́ ilé iṣẹ́ ńlá.
This is loan.
Irú àwọn owó yíyá rèé.
This is what God said.
Ntí Ọlọ́run sọ nípa rẹ̀ rèé.
That don't say, God doesn't say go and borrow for you to pay your debt. No, He said go and borrow for a project because it shall be a favor.
Ọlọ́run sọ wípé lọ yá owó kó fi san gbèsè. Ó ní ṣùgbọ́n lọ yá fún ohun tó o fẹ́ ṣe wípé yóò jẹ́ ojú rere.
This kind of borrowing is for a it, it is profitable.
Irú yíyá báyìí ó jẹ́ ohun tó máa ń ní èrè lọ́pọ̀lọpọ̀.
When you borrow in this dimension, you profit because your profit will be a building.
Tó o bá yá owó níwọ̀nà báyìí, ó máa mú èrè wá nítorí pé irú èrè bẹ́ẹ̀ yẹn yóò wá lọ́nà bẹ́ẹ̀.
You borrow for a particular project, your profit is that project.
O fẹ́ o yá owó nítorí nǹkan ni yíyáwó yẹn òun ló jẹ́ ohun tó fẹ́ ṣe yẹn òun ló jẹ́ èrè rẹ.
This one is not the manifestation of slavery,
Òun eléyìí yóò jẹ́ iṣẹ́ ẹrú rárá.
but it is the one that is assigned by God.
Ṣùgbọ́n ohun tó jẹ́ tí Ọlọ́run ti sọ nípa rẹ̀ ni.
That when you borrow for a project, you will be favored and you will be profitable.
Ṣùgbọ́n nígbà tó o bá yáwó láti fẹ́ ṣe nǹkan wípé ó rí ojú rere ó sì rí èrè níbi bẹ̀.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Somebody.
Hallelujah.
In this level,
Irú ìpele yìí,
for example, we want to embark on a building project, church building project.
Ní àpẹẹrẹ, bí ẹni pé a fẹ́ kọ́ ilé ìsinmi.
And they say, everybody, you are to donate, you are to go make sure you donate for the building project of the church.
Pé gbogbo ènìyàn, ẹ gbọ́dọ̀ mú nǹkan tàbí èkejì sílẹ̀, ẹ ṣáà gbọ́dọ̀ mú ó sílẹ̀ láti kọ́ ilé.
This is the God wants you, you don't have, but God wants you to go in this dimension.
Ó ní. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jẹ́ kó lọ níwú ọ̀nà báyìí.
Go and borrow.
Lọ láti lọ yá.
And the once you use that money you borrow to sow the seed for the project,
Ṣùgbọ́n nígbà tó o bá ti yá owó yẹn láti fi sílẹ̀ fún ohun tí wọ́n fẹ́ ṣe yẹn,
you shall be favored And you shall be profitable.
pé ìwọ yóò rójú rere. Pé ìwọ yóò sì ní èrè.
This kind of borrowing
Irú yíyá báyìí
is also when you want to embark on your building project or you want to establish a business.
Bí ẹni wípé o fẹ́ ṣe iṣẹ́ kan àbí o fẹ́ bẹ̀rẹ̀ okòwò kan ni.
You can go and borrow. It's like a loan.
O lè lọ yá, ó dàbí àwọn ilé iṣẹ́ yíyá yìí.
And you embark on the project for that business.
Ó sì bẹ̀rẹ̀ irú ilé iṣẹ́ náà.
From that business, you will be profitable
Láti inú okòwò yẹn, ó ní èrè.
And you will be favored.
Wàá sì rí ojú rere.
That is the first level of borrowing.
Ìpele láti yíyá rèé.
Hallelujah.
Hallelujah.
Second level.
Ẹ̀ẹ̀kejì ìpele yìí.
Deuteronomy chapter 28, verse 12.
Ìwé Deuteronomy orí 28, ẹsẹ̀ 12.
Somebody read it for us. Deuteronomy chapter 28, verse 12. 28, verse 12.
The Lord will open to you his good treasure,
Look at it. The Lord will open to you his good treasure. Yes.
the heavens, to give the rain to your land in its season, and to bless all the work of your hand. You shall lend to many nations, but you shall not borrow.
Hallelujah.
Hallelujah.
Olúwa yóò sì ṣí ìṣúra rere sílẹ̀ fún ọ. Ọrọ̀ rẹ láti rọ̀jò sílẹ̀ rẹ ní àkókò rẹ̀ àti láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ìwọ ó sì máa wín orílẹ̀-èdè púpọ̀, ìwọ kò sì ní yí tọrọ.
Hallelujah.
Hallelujah.
This kind of borrowing God is saying here
Irú ìyá tí Ọlọ́run sọ nípa rẹ̀ rí
is that you are to be the one to borrow people.
pé ìwọ gángan la fi fún láti yá àwọn ènìyàn lówó.
Remember in the book of Proverbs chapter 22,
Rántí nínú ìwé Òwe orí 22 ẹsẹ̀ 7 yìí.
verse 7. The Bible says the lender ruleth over the borrower.
Bíbélì sọ wípé àwọn tó ń yáni lówó ń jọba lórí àwọn ajigbèsè.
And this is the level God wants you to be.
Ìpele tí Ọlọ́run fẹ́ jẹ́ kó wà ní.
To lend to nations and not to borrow from them.
Láti yá orílẹ̀-èdè lówó. Kì í ṣe láti yá láti ọ̀dọ̀ wọn rárá.
Am I talking to somebody?
Ǹjẹ́ mò ń bá ẹnìkan sọ̀rọ̀ báyìí?
To be a lender
Láti jẹ́ olùyánilówó.
is a commandment from God.
Ó jẹ́ àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run.
Amen, somebody.
Àmín o.
To be a lender.
Láti jẹ́ àwọn tó ń yáyàn lówó.
That means it is the commandment of God that I want my children to lend to. It doesn't say lend to people, it said lend to nations.
Èyí túmọ̀ sí pé mo fẹ́ kí àwọn ọmọ mi, kò sọ wípé láti yá lọ́wọ́ ènìyàn, ṣùgbọ́n láti yá orílẹ̀-èdè.
Can I prophesy?
Ṣé mo lè sọ̀sọ́ tẹ́lẹ̀?
Can I prophesy?
Ṣé mo lè sọ̀sọ́ tẹ́lẹ̀?
In Osun State now,
Ní orílẹ̀-èdè Ọ̀ṣun State báyìí,
the governor said they don't have money again, that they want to sack some workers because no money for salary again.
Gómìnà sọ wípé wọ́n fẹ́ kọ àwọn ẹnìkan sílẹ̀ pé kò sí owó láti máa fi san salary wọn.
I prophesy to you.
Mo sọ̀sọ́ tẹ́lẹ̀ nínú ayé rẹ̀.
You will lend to the government.
Wàá yá.
He will use that money to pay the salaries.
Ó máa lo owó yẹn láti san àwọn salary. Àwọn kan ò kò wọ́n.
I said you will lend to the government.
Wàá yá àwọn gómìnà.
That is the commandment God said. He said you will lend to nations.
Àwọn nǹkan tí Ọlọ́run sọ lélẹ̀, ó ní wàá yá orílẹ̀-èdè lówó.
Nigeria will lend from you.
Pé Nàìjíríà á wá yá owó lọ́wọ́ rẹ.
Nigeria will borrow from you.
Nàìjíríà á wá yá owó lọ́wọ́ rẹ.
Can I prophesy?
Ṣé mo sì lè sọ̀sọ́ tẹ́lẹ̀?
After this encounter, go and lend to nations.
Lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ yìí.
Go and lend to nations. Go and lend to nations. Go and lend to nations. In the name. That is the commandment. He said that you shall lend to nations.
Ohun tí Ọlọ́run sọ nípa rẹ̀, ó ní wàá yá orílẹ̀-èdè lówó.
This is the
Level God wants us to operate.
Ibi ìpele tó dára rè tọ́lọ́run ti fẹ́ kó máa ṣiṣẹ́.
To become a lender,
Láti jẹ́ àwọn olùyánilọ́wọ́.
not to become a borrower.
Kì í ṣe àwọn tó máa máa yáwó.
Somebody is not getting what I'm saying.
Ẹnìkan ò kò yé ẹni tí mò ń sọ níbi bí.
You are not getting me this morning.
Ó ò yé ẹ ní àárọ̀ yìí tí mò ń sọ.
When the manifestation of the wealth of Isaac came,
Nígbà tí ọrọ̀ Isaac dé,
the king came to Isaac.
ọba wá sí ọ̀dọ̀ Isaac.
He said, "Please make a covenant with us
Ó ní jọ̀wọ́ bá wa ṣe májẹ̀mú pé àlàáfíà yóò wà lórílẹ̀‐èdè náà.
that there will be peace in the land." Why? Because this man is so much blessed that he can take over the entire country.
Kí ló dé? Ìdí ni wípé ó ní owó tó débi wípé ó lè bọ́ gbogbo orílẹ̀-èdè.
Let me tell you, if the president has not come to you that please make covenant with us that there will be peace in Nigeria.
Tí ààrẹ orílẹ̀-èdè ò bá ti lè wá bá ọ wípé jọ̀wọ́ bá wa dá májẹ̀mú pé àlàáfíà yóò wà lórílẹ̀-èdè. Èyí túmọ̀ sí pé ọ̀rọ̀ yẹn ò tí ì jẹyọ. Èyí túmọ̀ sí wípé Dangote ò ní owó. Ìtorí pé gómìnà àwọn ààrẹ wọn ò bẹ́ẹ̀. Àwọn tí wọ́n lówó ìjọba ò bẹ̀ wọ́n rárá. Ìyẹn ò ń ṣe ọ̀rọ̀.
Can I prophesy?
Ṣé mo lè sọ̀sọ́ tẹ́lẹ̀?
That Isaac wealth,
Pé ọrọ̀ Isaac yẹn, Isaac ọrọ̀ yẹn,
Isaac life wealth, the wealth of God in the order of Isaac, come upon your life.
pé ọrọ̀ Ọlọ́run yẹn, pé nínú pé Isaac, ó wá sí orí ayé rẹ.
I say, come upon your life.
Ó wá sí orí ayé rẹ.
In the name.
Ní orúkọ Jésù.
When I studied that prayer very well,
Nígbà tí mo ṣàṣàrò níbẹ̀ yẹn dáradára, mo bẹ̀rẹ̀ sí gbàdúrà.
I begin to pray. God gave me a prayer point.
Ọlọ́run fún mi ní àdúrà kan.
He said, "Pray."
Ó ní gbàdúrà.
The incident that will happen
Pé ohun tí yóò ṣẹlẹ̀
that will make the president of the nation sleep overnight in my country,
tó máa jẹ́ kí ààrẹ orílẹ̀-èdè ó sun inú ìlú mi mọ́jú.
God will give me
Pé Ọlọ́run kò fi fún mi.
The incident that will happen that will make the president of the nation sleep overnight in my city.
Pé ohun tí yóò ṣẹlẹ̀ tó máa mú kí ààrẹ orílẹ̀-èdè ó sun inú ìlú mi mọ́jú.
Because the president have never slept, even in Lagos, he has never slept overnight.
Nítorí pé ààrẹ orílẹ̀-èdè ò tiẹ̀ tí sùn lé Èkó ká má ti sọ pé ìlú ẹlòmíràn.
Any state, any town in this nation, the president of nation has never slept overnight.
Ààrẹ orílẹ̀-èdè ò tí ì sùn mọ́jú nílùú kankan rárá.
When they fly down to do whatsoever they want to do, they will fly back.
Tí wọ́n bá lọ, tí wọ́n bá fò láti ṣe ohun tí wọ́n fẹ́ ṣe.
Can I prophesy to your life? The incident that will happen that will make the president of
Tí ó mú kí ààrẹ orílẹ̀-èdè ó sùn mọ́jú nínú ilé rẹ̀.
I don't know where you come from, but in that your town, in your hometown, the incident that will happen that will make the president of nations sleep overnight, the Lord will make it happen.
Mi ò fẹ́ mọ ibi tó ti wá. Ṣùgbọ́n nínú ìlú yẹn, nínú ìlú rẹ̀ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yẹn ó máa mú kí ààrẹ orílẹ̀-èdè tó mọ̀jú. Ọlọ́run yóò jẹ́ kó ṣẹlẹ̀.
Because of you, it will happen.
Yóò ṣẹlẹ̀.
That grace is given to you.
Somebody is not getting what I'm saying this morning.
Ẹnì nǹkan ò yé ẹnìkan tí mò ń sọ̀rọ̀ láàárọ̀ yìí.
It is time for you to swim in the prophetic declaration.
Ó tó àkókò fún ọ láti máa wẹ̀ nínú àsọtẹ́lẹ̀ sísọ.
When God told me that some pray this prayer,
Nígbà tí Ọlọ́run sọ fún mi wípé bẹ̀rẹ̀ sí máa gbàdúrà yìí.
Even Baba Adeboye, they have not, when president has been coming to Redeem Camp, they don't sleep overnight.
Nígbà táwọn ààrẹ orílẹ̀-èdè tí ń wá sí ọ̀dọ̀ bàbá Adébóyè wọn ò tiẹ̀ tí sùn mọ́jú.
But they must come to Apostle Family and they sleep overnight.
Ṣùgbọ́n wọ́n sì sùn mọ́jú.
I will tell the president that you go to embark in 2 days fasting and prayer and you're going to lie down in the altar.
Èmi àtẹ̀rẹ́ màá tó àìtú sọ fún ààrẹ orílẹ̀-èdè pé wàá gbààwẹ̀ ọjọ́ 2 orí ọ̀tà ló ti gbà á.
I won't give you accommodation, sleep on the altar.
Mi ò ní fún ọ náà sùn lórí pẹpẹ.
Because the crown on my head is greater than what you are carrying.
Nítorí pé adé orí mi ju Ṣé mo lè pa Ìṣẹ̀lẹ̀ yẹn
Can I prophesy? That incident that will make government to sleep overnight
tó máa jẹ́ kí ààrẹ orílẹ̀-èdè ó sùn mọ́jú.
In your hometown, in your city, in your village, because of you, it will happen.
Nínú ìlú rẹ̀ gan. Nínú ìgbègbè rẹ̀. Nínú àgbègbè rẹ̀. Nítorí tìrẹ.
It will happen. It will happen. It will happen. In the name. Somebody, somebody shout fire. Somebody shout fire. Shout fire.
Tell somebody beside you it's not a joking matter.
Sọ fún ẹnìkan pé kì í ṣeré rárá.
It is time. The Bible said the earnest expectation of all creatures waited For the manifestation of the sons of God.
Bíbélì sọ wípé ohun gbogbo ìrètí àwọn ohun tí wọ́n Ọlọ́run dá, wọ́n ń retí láti jẹyọ àwọn ọmọ Ọlọ́run.
The president of nations are waiting for my manifestation.
Ààrẹ orílẹ̀-èdè wọ́n ń retí sí ìṣerere mi.
Next generation are waiting for my manifestation.
Ọ̀rọ̀ ìran tó túbọ̀ wọ́n tún retí ìṣerere mi.
And now the time has come.
Àkókò náà sì ti dé.
I am manifesting now.
Mo gbọ́dọ̀ ṣe rere báyìí.
Can I prophesy?
Mo lè sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
This morning, you are manifesting.
Ní àárọ̀ yìí.
You are manifesting. You are manifesting. You are manifesting. Your glory is manifesting. Your business is manifesting. Your job is manifesting. Your marriage is manifesting. Your glory is manifesting. You are manifesting. But you don't serve a dead God.
Òsì Ọlọ́run òsì Ọlọ́run tó lánàá lónìí.
You serve a mighty God. He is the same yesterday. He is the same today. He is the same.
Ohun tí ó ṣẹlẹ̀
Pé ìṣẹ̀dá thing will happen
tí ó mú kí àwọn ààrẹ orílẹ̀-èdè sùn mọ́jú nílùú rẹ̀.
that will make the president of nation to sleep overnight for me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, give it to me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, give it to me.
Ó lè jẹ́ ìran ló ń wá kiri.
It might be vision.
Oúnjẹ táwọn ọba ń wá kiri.
The food that the kings are looking for that make the president to be Lord, give it to me.
Táwọn ààrẹ orílẹ̀-èdè ń wá kiri. Ọlọ́run fi lé ẹ lọ́wọ́. Somebody is not getting what I'm saying.
Ẹnìkan kò yé ẹnìkan.
Oúnjẹ kan ló ń wá kiri.
They are searching for one food.
Mi ò fẹ́ mọ irú iṣẹ́ tó ṣe.
I don't know what kind of business you're doing.
Tó o bá jẹ́ dókítà, àìsàn ó ṣe wọ́n wá wọ́ ọkàn.
If you are a doctor, they will search for you.
Oúnjẹ tiẹ̀ nìyẹn, ìyẹn ni pé wọ́n láìsàn kan wá ní dókítà kan ń bẹ níbi ibi báyìí.
That is your own food. That means they have a sickness. They will say there is a one doctor in somewhere.
Òun nìkan ló ní cure.
He has a cure.
Wọ́n bẹ̀rẹ̀ sí máa lá àlá burúkú.
They will begin to drink dreams.
Wọ́n ní wòlíì kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
They will say there is a one prophet in the Go and search for him.
Òun nìkan wá lọ. Ah!
Ah.
Ayalaba ṣàdàbà.
Yes.
Ẹ bá mi wá ènìyàn kan kó lọ sáàfin. Ẹ bá mi wá ènìyàn kan kó lọ sáàfin. Kó sọ fún wọn wípé Jósẹ́fù mi ò kú o, ó ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n ni.
Ó ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n ni.
Ẹnìkan lọ sáàfin torí Jósẹ́fù.
Somebody went to the palace because of Joseph.
Ẹni tí ó tún máa láyé sà.
Somebody that will interpret your dream.
Kò kú, inú ẹ̀wọ̀n ló wà.
He doesn't die, he's inside the prison.
Ọba ní ẹ lọ mú jáde wá.
He said, go and bring it.
Gbọ́, ibi tó wà bí ẹ̀wọ̀n ló ṣe rí.
Yeah. Where you are is like a prison.
Ẹnìkan tí ó torí ẹ lọ sáàfin.
Somebody that will because of you go to the palace.
Tí ó sọ fún ọ pé nǹkan tẹ̀ ń wá kiri bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀.
That will say what you have is inside of prison.
Ó yẹ ní Ọlọ́run gbé dìde wá. Ẹni Ọlọ́run gbé. Ọlọ́run gbé dìde.
Ẹgbọ́n Joseph.
Yeah, Joseph.
Ó wò pé báwo la ṣe fẹ́ ṣe ẹ̀bùn aláyè, báwo ni fẹ́ pín kárí kí lè jáde.
He said, how am I going to distribute so that I can come out of this prison?
Kógo yìí lè fọ́.
So that this glory can speak.
Ó wá wò pé jẹ́ kí n mú kí ànántí yẹn kó ta báwọn méjèèjì.
He said, let me overflow the anointing.
Kíkan kú torí mi.
So one will die because of me.
Kíkan dìde nítorí mi.
And let one arise because of me.
Bóyá ìkan ti máa ń mọ́jú sí nínú prison.
Maybe one of them has been showing his eyes, pulling eyes.
Lóòpẹ́ ìwọ tó máa ń mọ́jú mọ́ mi.
That you have been pulling eyes, that we are going to I sacrifice you for my elevation.
Ìwọ láfi rúbọ ìjáde mi. Ìwọ tó máa àkọ́pìlì mi tó máa ń bá mi rẹ́rìn.
You that you always laugh with me,
Ìwọ ló tù sílẹ̀, ìwọ ló wà kéde mi.
I'm going to release you so you are going to announce my glory.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ẹni tó yẹ kán fi rúbọ ìjáde rẹ̀.
That somebody that's supposed to sacrifice for your elevation.
Ẹni tó yẹ kán fi rúbọ ìdìde rẹ̀.
Somebody that's supposed to sacrifice for your elevation.
Mo wí pẹ̀lú àṣẹ.
I say it authoritatively by the covenant.
Pẹ̀lú májẹ̀mú. Ẹni Ọlọ́run fi rúbọ.
Ẹni tó yẹ kó kúrò nínú ìdè.
Somebody that's supposed to be released from captivity.
Kó lọ kéde rẹ̀ láàfin.
That's supposed to be a go and announce it right now, right now, right now.
Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run tú sílẹ̀.
Gbọ́ Gba ìtúsílẹ̀.
If some people do not deliver, Many people cannot be elevated.
Àwọn kan ò lè dìde. Ẹnìkan ò understand nǹkan tí mo sọ.
Nǹkan ò yé nǹkan tí mò ń sọ.
If some people is not being delivered,
Táwọn ènìyàn ò bá tí gba ìtúsílẹ̀, àwọn ènìyàn wọn ní gba ìgbédìde. Ìdí tó fi jókòó bí ẹni pé ayé le kankan. Ìdí ni wípé ẹnìkan sì wà nínú ìgbèkùn. Ẹni tó yẹ kó di iṣẹ́ àsopọ̀ rẹ̀ ó sì wà nínú ìgbèkùn. Ọjọ́ tí ìwọ náà bá sì ti jáde, ó sì mú ẹnìkan jáde. Ìdí tí irú ènìyàn bẹ́ẹ̀ yẹn tó fi wà ní irú ìpele yẹn. Ìdí ni wípé ìwọ tó tí ì dìde. Ẹni tó yẹ kó gba ìtúsílẹ̀ Láti mú kí wọ́n gbọ́ gbà
For you to be delivered. This one, the person is delivered. Shoulder.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ àyànmọ́ ń bẹ lórí èjìká rẹ̀.
One day I was praying.
Ọjọ́ kan mò ń gbàdúrà.
Ní Olúwa ṣàánú mi.
Bàbá, Have mercy on me.
Ọ̀pọ̀lọpọ̀ ní bẹ léjìká.
Many, many destiny lying on my shoulder That's supposed to be elevated.
Tó yẹ kó dìde. Gbé mi dìde kán lè dìde.
Father, elevate me so that they can be elevated.
Oore ọ̀fẹ́ tí mo nílò.
Father, the grace that I need
Tí ó bà lé mi.
that will rest on me so that they are going to elevate.
Kán lè dìde. Olúwa yọ̀ǹda ẹ̀.
Father, release it upon me.
Because tí o bá ti lówó,
Because if you don't have money, Many people will still be in slavery.
àwọn kan sì máa kúṣẹ̀ẹ́. Táwọn bá ti bẹ̀rẹ̀ sí máa kéde ẹ̀,
If they are yet to be announced you, Many will still in prison.
àwọn kan sì máa wà nú ẹ̀wọ̀n. Torí ẹ lolúwa ní ká ṣe gbàdúrà lówùúrọ̀.
That is because God said we should pray this morning.
Ìtúsílẹ̀ pátápátá
Total free, total deliverance
kúrò nínú gbèsè.
From debt.
Debt. Gbèsè.
From debt.
Ìwọ mọ̀ pé gbèsè ni tẹ́nìyàn ò bá lè dìde.
Don't you know it's a debt if someone is struggling to be elevated?
Òye ọ̀pọ̀lọpọ̀ gbèsè ni.
It's a debt.
Even ìran ayé ẹlòmíì.
The vision of many
Gbèsè ni tí ò bá ti wá sí ìmúṣẹ.
is a debt if it's not coming to pass.
Inú gbèsè yẹn tó wà.
Inside the debt you are, inside the debt that your vision is be hidden, God that owns the covenant.
Inú gbèsè tí ìran ayé ẹ há mọ́. Ọlọ́run tó ní májẹ̀mú. Ó yá kó pè é jáde. Ẹ jẹ́ lọ sẹ́lẹ̀ kẹta ká lè lọ gbà.
Let's go to third one so that we can pray.
Deuteronomy chapter 15
Deuteronomy.
verse 6.
Orí 15 ẹsẹ̀ kẹfà.
Ibi táwọn èèyàn ti wọnú ìdèrè o.
This is how people find themselves in captive.
In this level of debt of borrowing,
Ní irú ìpele láì yíyà yìí,
this is the level that people are in bondage in slavery.
Irú àwọn ìpele yìí làwọn ẹ̀wọ̀n yìí fi bára wọn nínú ẹrú ṣíṣe.
Deuteronomy chapter 15 verse 6, yes.
For the Lord will bless you just as he promised you. You shall lend to many nations, but you shall not borrow.
Look at it very well. The Lord will bless you as he has promised you.
Nítorí pé Olúwa Ọlọ́run yóò bù sí fún ọ gẹ́gẹ́ bó ṣe ṣèlérí fún ọ.
And there was a comma.
Ìpele kan sì wà ńbẹ̀.
There was a comma.
Ṣùgbọ́n kan sì wà ńbẹ̀.
That
You shall lend to many nations, but you shall not
you shall lend to many nations and you what?
You shall not borrow. Pé ó yá ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ò sì ní ó yá wọn lówó ò sì ní lè yá.
Look at it. Anywhere that Bible says shall.
Ibikíbi tí Ọlọ́run sọ pé ó lè.
Any word shall in the Bible is a commandment.
Ibi tí pé ó lè ó jẹ́ ọ̀rọ̀ àṣẹ.
Ìyẹn ni pé it is must for you that you must not borrow but you must lend.
Pé ó jẹ́ dandan fún ọ pé ò gbúdọ̀ yá láwọ́ ènìyàn ṣùgbọ́n ò gbúdọ̀ yá ènìyàn.
But this is the manifestation that the banks loves.
Irú àwọn nǹkan tí ilé ìfowópamọ́ fẹ́ràn rèé.
They will enslave people because when they borrow you, they will enslave you and you be paying interest, you won't pay the correct money.
Pé tó bá yá ọ lówó ó wọ́n á fi ẹ́ ṣẹrú òun gbà tó bá fẹ́ sanwó yóò ní sanwó yẹn dáadáa.
This is the level of slavery.
Irú ìpele ẹrú ṣíṣe rèé.
Of prosperity.
Irú ìpele ìṣerere yìí.
Why? Because if you are the one that is borrowing,
Torí tó bá jẹ́ ìwọ ló ń yá,
you will be the one to rule.
wàá máa jẹ́ ìwọ ló ń jọba.
But if you are the one that is lending, I mean, you will be the one that is ruling.
Tó o bá jẹ́ ìwọ ló ń yáyàn, ìwọ ló máa jẹ́ni tó ń darí.
But if you are the one that is borrowing,
Ṣùgbọ́n tó bá jẹ́ ìwọ ló ń yá lọ́wọ́ èèyàn, ìwọ ló máa jẹ́ni tó ń ṣẹrú o.
you will be the one that is enslaved. Hallelujah.
Hallelujah.
He said it is must for you.
Ó sọ pé ó jẹ́ dandan fún ọ
You must borrow to nation.
pé o gbúdọ̀ yá orílẹ̀-èdè.
Somebody is not getting this word very well.
Ẹnìkan kò yí ẹnìkan ọ̀rọ̀ yìí.
It is a command.
Ó jẹ́ ọ̀rọ̀ àṣẹ
I must lend.
pé mo gbúdọ̀ yá.
Look at it very well. Manifestation of the sonship of God. Children of God is you must lend.
Pé ìṣeré àwọn ọmọ Ọlọ́run pé ó di dandan láti yá orílẹ̀-èdè lówó.
If you have not lent to nations, your prosperity has not happened.
Ìtumọ̀ yìí pé tó o bá ti yá orílẹ̀-èdè lówó, ìṣeré rẹ̀ ò tí ì dé.
Can I prophesy?
Ṣé mo lè sọ àsọtẹ́lẹ̀?
That level by which you must lend to nations.
Ìpele tó fi yẹ kó yá orílẹ̀-èdè lówó yẹn.
Enter that level.
Amen.
He said you must.
Ó sọ pé dandan ni.
Ayala Suvadia. Thank you, Jesus. You must.
Ó ló jẹ́ dandan.
And the other way round, you must not borrow.
Wípé irú ìgbèkejì ẹ̀ bẹ́ẹ̀ pé ó gbọ́dọ̀ yá lọ́wọ́ èèyàn.
That means what the Bible says, thou shalt not be a slave.
Ìtumọ̀ èyí ni pé Olúwa ní ó gbọ́dọ̀ jẹ́ ẹrú.
That's the meaning.
Ìtumọ̀ yìí rèé.
Thou shalt not be a. It is among the it is the 11th commandment.
Ó jẹ́ òfin 11.
People only read 10 commandments, they don't read the 11th one.
Àwọn èèyàn kan ka òfin 10 ni wọ́n ka ti 11 mọ́.
Thou shalt not be a slave.
Pé ìwọ ò gbọ́dọ̀ jẹ́ ẹrú.
And you can only be a slave if you borrow.
Pé ó kàn jẹ́ ẹrú nígbà tó bá yá lọ́wọ́ èèyàn.